Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ aláyọ̀, a yìn yín lógo. A dúpẹ́ nítorí ẹ jẹ́ Ọlọ́run tí kò lè yí padà. A sì tún dúpẹ́ fún ti àṣálẹ́ yìí láti fúrúgbìn ọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù, ọ̀rọ̀ náà tí a fẹ́ fúrúgbìn ẹ̀, etígbọ̀ àyà àgbà sí k'Olúwa kó fi fún gbogbo wa.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwa tí Ọlọ́run ń lò láti gbé gbogbo ètò yìí sí afẹ́fẹ́ àtàwọn tó ń ràn wá lọ́wọ́ ní ti ìṣúwó náà. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Gbogbo ohun tí ò ní lè jẹ́ ká dé ìjọba Ọlọ́run sinmi, Olúwa mú kúrò lọ́nà wa.
Amen.
Bí o bá wá fa bíbọ̀ rẹ sẹ́yìn, àtàwa tá a wà níbí àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, Olúwa kó mú wa dàgbà darúgbó.
Amen.
Ewu ìyà àti tìṣẹ́, Ọlọ́run má jẹ́ ó ṣẹ lórí ayé wa.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lénìí ni ìrònúpìwàdà.
What we want to consider today is what I call repentance.
Kí ni à ń pè ní ìrònúpìwàdà?
What do we call repentance?
Ìrònúpìwàdà ni pé kí a kúrò nínú gbogbo ìwà àti ìṣe tí kò bá ti Ọlọ́run mu.
Repentance means desisting from all those character, those behavior that doesn't conform with the will of God.
Ojoojúmọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run ń dá wa lẹ́kọ̀ọ́ lórí ìwà àti ìṣe Kìrìsìtẹ́nì tòótọ́.
Every day, the word of God is admonishing us on the proper behavior and character of a true Christian.
Èyí fi hàn wá wípé a gbọ́dọ̀ kúrò nínú ìwà àti ìṣe wa àti ògbólógbòó wa àtijọ́.
That means we need to leave our old habits, the Adamic nature, we need to put them aside.
Àkókò ti tó fún ẹnì kọ̀ọ̀kan wa láti jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run ní ẹ̀bùn
It is time for each and every one of us to surrender ourselves as living sacrifice unto God.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni inú Ọlọ́run kò dùn sí nítorí àìlè ronúpìwàdà wọn.
Many children of God, God is not happy with them because of their refusal to repent.
Èyí fi hàn wá wípé tó o bá ní ìrònúpìwàdà tó jinlẹ̀ tòótọ́,
This shows that if you don't have genuine repentance,
o ò lè lọ ìjọba Ọlọ́run.
you cannot make heaven.
Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 20 tiẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀.
Matthew chapter 5 verse 20 even says something about it.
Ẹ jẹ́ ká sáré wò ó.
Let's see what it says. Nítorí mo wí fún yín,
Ọlọ́run wí fún wa pé
bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ìjọba ọ̀run bí ó ti wù kí ó rí.
Ṣó ẹ ti rí báyìí?
Can you see?
Òdodo wa yẹ ó gbọ́dọ̀ kọjá takọ̀wé.
Our righteousness must exceed that of the scribes,
Ó dẹ̀ gbọ́dọ̀ kọjá ti Farisí.
and it must exceed that of the Pharisees.
Tí òdodo rẹ ò bá kọjá takọ̀wé àti Farisí,
If your righteousness does not exceed that of the scribes and the Pharisees, believe that you are not going to heaven at all.
gbàgbọ́ pé o ò lọ sí ìjọba Ọlọ́run. À, ta ni akọ̀wé àti Farisí tá à ń dárúkọ?
Who are the scribes and the Pharisees here?
Ṣé bí àwọn náà ni àwọn ọmọ Ọlọ́run tí wọ́n tún dìde gbógun ti ìhìn rere?
They are the children of God in quotes that are waging war against the gospel.
Tán sì rò pé ọ̀nà àbáyọ àwọn ran Jésù lọ́wọ́ iṣẹ́.
And they think that they are assisting Jesus.
Nítorí náà, ẹ dákun, ẹ jẹ́ á ta kétékété sí ẹ̀ṣẹ̀
Therefore, please, let us do away from sin
tí Ọlọ́run kò fẹ́.
that God doesn't want.
Ní ìsìn, a fẹ́ wo ohun tí Ọlọ́run kò fẹ́ tí a ní.
Let us look at those things that God doesn't want.
Ọlọ́run fẹ́ ká kúrò nínú ẹgbẹ́ oṣó.
God wants us to leave sorcery.
Ó fẹ́ ká kúrò nínú ẹgbẹ́ àjẹ́.
He wants us to leave witchcraft.
Ó fẹ́ ká kúrò nínú ẹgbẹ́ èmèrè.
He wants us to leave familiar spirit.
Wọn kò sì gbà.
And they did not accept.
Ọlọ́run ò fẹ́ ká máa tọ òrìṣà lẹ́yìn mọ́.
God doesn't want us to start following idols again.
Kí ló dé tó ò yí padà?
Why don't you repent?
Kí ló dé tó ò gbọ́ràn?
Why are you not obedient?
Kí ló dé tó tiẹ̀ hùwà ọmọ ayé síbẹ̀síbẹ̀ títí di ìsinsìnyí?
Why are you putting up worldly character even up till now?
Gbogbo wa jọ ń lọ ṣọ́ọ̀ṣì.
We all go to church.
À ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
We all learn the word of God.
Ṣùgbọ́n ohun tó wà nínú ayé rẹ yìí, o ò yí padà rárá.
But what is in your life? You refuse to repent.
Bí orílẹ̀-èdè Nínéfè bá ronúpìwàdà
If the city of Nineveh can change
lórí ìwà àti ìṣe wọn,
based on their doings and character,
kí ló ń dè ọ́ lọ́nà tí o kò lè ronúpìwàdà?
what is stopping you from repenting?
Ẹ jẹ́ ká wo nǹkan tí Nínéfè ṣe nínú ìwé Jónà orí 3, ẹsẹ̀ 1 sí 10.
Let's see what the city of Nineveh did. In the book of Jonah chapter 3, verses 1 to 10.
Ẹ jẹ́ ká wò ó.
Let's see.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jónà wá lẹ́ẹ̀kejì wípé,
Jónà. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Jónà wá lẹ́ẹ̀kejì wípé, dìde lọ sí Nínéfè, ìlú ńlá nì, tí o sì kéde sí i Ìkéde tí Ọlọ́run ti pa láṣẹ.
dìde, lọ sí Nínéfè, ìlú ńlá ni, kí o sì kéde sí i ìkéde tí mo sọ fún ọ. Jónà sì
Níhìn yìí, ọ̀pọ̀lọpọ̀ ìlú àti orílẹ̀-èdè àti ìletò làwọn oníhìnrere ti lọ sí.
Here, many cities have been visited by the gospelers, the proclaimers of the gospel.
Wọ́n sì ń kéde pé ká kúrò nínú ògbólógbòó ìwà àtijọ́ wa.
And they are We should do away from our old habits.
Ṣùgbọ́n títí dìsín, ọ̀pọ̀lọpọ̀ kò gbọ́.
Many refuse to hearken.
Ẹ jẹ́ ká wo ìlú Nínéfè àti ohun tí àwọn ènìyàn ṣe nígbà tí Jónà kéde ìhìnrere tí.
Let's see the city of Nineveh and what the people did when Jonah proclaimed.
Ẹ jẹ́ kí á tẹ̀síwájú.
Jonah sì dìde, ó sì lọ sí Nínéfè
Jónà dìde, ó lọ sí Nínéfè Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa o.
gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Nínéfè sì jẹ́ ìlú ńlá gidigidi, tó ìrìn ijọ́ 3.
Nínéfè tóbi Tó ìrìn ijọ́ 3.
Jonah sì bẹ̀rẹ̀ sí wọ inú ìlú náà lọ ní ìrìn ọjọ́ kan.
Wo ó rìn lọ sí ìlú yẹn ní ọgbọ̀ndàn, kò yà sọ́tún, kò yà sósì, nítorí inú rẹ̀ kò dùn sí iṣẹ́ ìríjú tó fẹ́ lọ ṣe.
Branched to the left or to the right. Went to Because he wasn't happy even with that ministerial work. Ó sì kéde, ó sì wí pé, níwọ̀n 40 ọjọ́ sí i, a ó bí Nínéfè wó.
Ó wí pé, níwọ̀n 40 ọjọ́ sí A bí Nínéfè wó. Ìkéde rẹ̀ rèé.
That's just the message.
Pé a pa Nínéfè run.
That Nineveh shall be overthrown, shall be destroyed. Àwọn èèyàn Nínéfè sì gba Ọlọ́run gbọ́.
Àwọn ènìyàn, ẹyọ ènìyàn kan, ìlú ńlá, ẹyọ èèyàn kan, ìlú ńlá bí Ìbàdàn.
A big city like Ibadan.
Torí wọ́n ní ju 900,000 ènìyàn lọ.
They have over thousands of people there.
Ìlú ńlá bí Abẹ́òkúta.
A big city like Abeokuta.
Wọ́n ní Ọlọ́run fẹ́ parun láàrin 40 ọjọ́.
They said God is going to destroy within 40 days.
Ìkéde yẹ ẹ̀kan ṣoṣo ni Jónà ṣe.
That message is just one,
Kò pẹ́ ẹ̀méjì rárá.
not twice.
Wòye ìgbà tó ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Look at the number of times you have been hearing the gospel.
Wọ́n sọ lórí rédíò.
They preach on radio.
Wọ́n sọ lórí tẹlifíṣàn.
They preach on TV.
Lórí set ẹ̀, ò ń gbọ́.
Even on your phone, you hear it.
Nínú yàrá rẹ̀, ò ń gbọ́.
In your room, you are hearing it.
Lórí orí íńtánẹ́ẹ̀tì, ò ń gbọ́.
Even on internet, YouTube, you are hearing it.
Íńtánẹ́ẹ̀tì eléyìí tá a wà ní ẹ̀, YouTube, a tún ń sọ.
We are even preaching it here.
Kì í ṣàwa nìkan.
Not only us.
Àwọn aṣáájú wa ń kéde.
Even our forerunners are proclaiming.
Wọ́n dánu dúró.
They never stop.
Títí dìsín, bàbá wa Adébóyè kò lóun ti dàgbà.
Even our father, Pastor Adeboye, He's still preaching.
Ó sì ń kéde. Kúmúyì bàbá wa kò dánu dúró.
Pastor Kumuyi has never stopped.
Gbogbo ènìyàn, àwọn èèyàn ńlá ń kéde.
The great people are Even young ones are preaching.
Ènìyàn kékeré ń kéde. Àwọn onímẹgafóònù ń kéde.
The proclaimers are preaching.
Wọ́n ń kéde nínú ọjà.
They preach in the market.
Wọ́n ń kéde ní ìta gbangba.
They preach openly.
Ẹlòmíì kò ní ohun èlò tí ó fi kéde, afẹnu ẹ̀ máa kéde láfẹ̀mọ́jú, máa gba aago lọ́wọ́.
They will carry bell. They will do morning cry.
Nínéfè, ẹ̀ẹ̀kan ṣoṣo ni wọ́n kéde ibẹ̀ o.
Just once they preach to them.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Wọ́n sì kéde àwẹ̀. Wọ́n sì wọ aṣọ ọ̀fọ̀
Ṣé ẹ ti rí i?
láti àgbà wọn títí dé kékeré wọn.
Wọ́n wọ aṣọ ọ̀fọ̀ láti àgbà títí dé ọmọdé wọn.
They wore sackcloth from the greatest to the least of them. Ọ̀rọ̀ náà sì dé ọ̀dọ̀ ọba Nínéfè.
Ọ̀rọ̀ Ọlọ́run tún dé ọ̀dọ̀ ọba ìlú yìí.
Ó sì dìde kúrò lórí ìtẹ́ rẹ̀.
Òun náà bá tún kúrò lórí ìtẹ́.
Ó sì bọ́ aṣọ ìgúnwà rẹ̀ kúrò lára rẹ̀.
Ó bọ́ aṣọ ìgúnwà kúrò lára rẹ̀.
Ó sì daṣọ ọ̀fọ̀ bora.
Ó bá daṣọ ọ̀fọ̀ bora.
Ó sì jókòó nínú eérú.
Ó bá tún jókòó nínú eérú.
Ó sì kéde rẹ̀.
Ó sì kéde rẹ̀.
Ó sì wí pé, kí a la Nínéfè já nípa àṣẹ ọba.
Ó wí pé, ẹ la ní ṣe rí ẹ, Jónà ló kéde lọ́jọ́ kan.
It was Jonah that
Ọba wa ní ó yá, kan lu agogo kérékéré wọn nípa àṣẹ ọba.
The king said they should proclaim all over by the authority of the king.
Kí ni ọba wa pa láṣẹ fún ìlú Nínéfè?
What did the king now say? Àti àwọn àgbààgbà rẹ̀ pé, má ṣe jẹ́ kí ènìyàn tàbí ẹranko, ọ̀wọ́ ẹran tàbí agbo ẹran tọ́ ohunkóhun wò.
Àtàwọn àgbààgbà rẹ̀ má ṣe jẹ́ kí ènìyàn tàbí ẹranko, ọ̀wọ́ ẹran tàbágbó ẹran Kó jẹ oúnjẹ kan.
Má jẹ́ kí wọ́n jẹun.
Má jẹ́ kán jẹun.
Má jẹ́ kí wọ́n mu omi.
Má jẹ́ kéèyàn ó mumi.
Ṣùgbọ́n jẹ́ kí ènìyàn àti ẹranko fi aṣọ ọ̀fọ̀ bóra.
Àtènìyàn àtẹranko nílùú Nínéfè, wọ́n fi aṣọ ọ̀fọ̀ bóra o.
Kí wọ́n sì kígbe kíkan sí Ọlọ́run.
Wọ́n wá ń kígbe kíkan sí Ọlọ́run.
Sì jẹ́ kí wọ́n yí padà.
Kí gbogbo wọn kó yí padà.
Olúkúlùkù kúrò lé ọ̀nà ibi rẹ̀.
Olúkúlùkù kí ọba gan ló wá ń kéde báyìí.
The king is now the one proclaiming. Àti kúrò ní ìwà agbára tí ó wà lọ́wọ́ wọn.
Àti ìwà agbára tó wà nínú ọwọ́ wọn.
Ta ni lè mọ̀
Ta ló lè mọ̀
bí Ọlọ́run yóò yí padà kí ó sì ronú pìwàdà kí ó sì yí padà kúrò nínú ìbínú gbígbóná rẹ̀
bí Ọlọ́run yóò yí padà kó sì ronúpìwàdà kó ronúpìwàdà kúrò nínú ìbínú gbígbóná rẹ̀
kí àwa má ṣègbé.
Kí àwa má ṣègbé.
Ọlọ́run sì rí ìṣe wọn.
Ọlọ́run bá rí ìṣe wọn o.
Pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn.
Pé wọ́n yí padà o.
Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti
Ọlọ́run fúnra rẹ̀ bá ronú pìwàdà ibi ọ̀hún.
tí òun ti wí pé òun ò ṣe sí wọn.
Gbọ́ mi náà.
Òun kò sì ṣe é mọ́.
Àwa tí a wà níbí àtiwọ́ náà tí ò ń gbọ́ mi nílé.
We that are here and you that you are listening to me at home.
Ọlọ́run sọ fún ọ, òun ò fẹ́ràn òfófó.
He doesn't like eavesdropping.
Òun ò fẹ́ràn irọ́.
He doesn't like lies.
Òun ò fẹ́ràn àgbèrè.
He doesn't like fornication.
Òun ò fẹ́ràn iṣẹ́ ara.
He doesn't like
Gbogbo ohun tọ́lọ́run kò fẹ́ràn yìí ló ń wú ọ́.
All the things that God says he doesn't want, that's what he desires.
Ó dẹ̀ ń gbọ́ ìkéde yìí o.
And you are hearing this gospel, you are hearing the proclamation.
Kò tẹ́ Ọlọ́run láti yí padà.
You refuse to repent.
Bí ìlú Nínéfè bá gbọ́ tó yí padà.
If the city of Nineveh could hear and repent,
Ẹni ju Jónà lọ ni Jésù Kristi ń ṣe.
The person that is greater than Jonah is Jesus Christ.
Ó sì ń kéde títí dìsìn.
And he's still proclaiming till now.
Jésù ń kiri sóre títí dàárọ̀ yìí.
Jesus is still doing good up till now.
Ó ń retí ìrònúpìwàdà èmi àti ẹ̀yin.
He's expecting our repentance.
Kí ló dé tá a ronúpìwàdà?
Why don't we repent?
Kí ló dé tá a gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu?
Why don't we hearken to God's word?
Ọlọ́run wá ju gbogbo ẹ̀ lọ.
Our God is greater than all.
Ó dẹ̀ ń retí pé ká yí padà.
And he's expecting that we repent.
Àkókò ti tó.
It is time.
Àkókò ti tó.
It is time.
Ẹ jẹ́ ká yí padà.
Let us repent.
Wọ́n ní Ọlọ́run gbọ́ nígbà tí àwọn Nínéfè yí padà.
God heard. When the people of Nineveh repented, they fasted and prayed and called upon God.
Tán gbà àwẹ̀ kan gbàdúrà tán ké pe Ọlọ́run. Kí ló dé tẹ́yin náà nílé ò lè yí padà?
Why don't you repent at home?
Kí ló dé tẹ́ ẹ̀ fàyè yín fún Jésù yìí?
Why don't you give your life to Jesus?
Bó bá ṣe rọ́ ni, kí ló dé tó gbà àwẹ̀ kó o gbàdúrà?
If it's a lie, why don't you fast and pray?
Kó o fi mọ̀ bóyá irọ́ làwọn oníhìnrere ń pa.
And know whether the gospelers are lying.
Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi lénìí, Ọlọ́run ó fún ọ lẹ́mìí ìrònú pìwàdà.
I pray you, my listeners today, God will give you the spirit of repentance.
Ìwà àti ìṣe rere àtijọ́ ó fi sílẹ̀.
Your own character you will leave there.
Ó gbé ìwà àti ìṣe Ọlọ́run.
And you put up godly character.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Jónà orí 4 ẹsẹ̀ 1 sí 11.
Jonah chapter 4, verses 1 to 11.
Ṣùgbọ́n ó bà Jónà nínú jẹ́ gidigidi.
So ti rí báyìí, nítorí Jónà kéde ìhìnrere ọjọ́ kan ṣoṣo.
Proclaim just a day gospel.
Ọba ìlú yẹn wá lu agogo, ó bẹ̀rẹ̀ sí ní kán máa kéde ìhìnrere.
Made the proclamation that they should proclaim the gospel.
Ẹ wo ìránṣẹ́ Ọlọ́run tí a pè ní Jónà yìí.
Look at the minister of God called Jonah,
Wọ́n ló bà á nínú jẹ́.
that he was displeased.
Ọba náà tó lọ ń kéde ìhìnrere.
That the king too is proclaiming the gospel.
Gbogbo ènìyàn ń yí padà sí Ọlọ́run.
Everybody, they are repenting, And God heard.
Ọlọ́run dẹ̀ gbọ́. Bíbélì sọ wa oníhìnrere tán rán sílùú Nínéfè bínú o.
The gospeler sent there he was displeased greatly.
Ó bà á nínú jẹ́ gidigidi. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀.
Ó sì bínú púpọ̀.
Ó bá bínú púpọ̀.
Ó sì gbàdúrà sí Olúwa.
Ó bá gbàdúrà sí Olúwa.
Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, Olúwa.
Ó wí pé, Olúwa, òun bẹ̀ ọ́. Olúwa.
Ọ̀rọ̀ mi kọ́ yìí nígbà tí mo wà ní ilé ẹ̀mí.
Nígbà tó wà ní ilẹ̀ rẹ̀, ọ̀rọ̀ ńkọ́?
Nítorí náà ni mo ṣe sá lọ sí
Ìdí nìyí tóun ò fi gbọ́rọ̀ sí ọ ní ẹnu, ìwọ Ọlọ́run.
Nítorí èmi mọ̀ pé
Òun mọ̀ pé Ọlọ́run yìí,
Ọlọ́run olóore ọ̀fẹ́ ni ìwọ àti aláàánú.
olóore ọ̀fẹ́ ni Ọlọ́run, Aláàánú ni Ọlọ́run.
Ó lọ́ra láti bínú.
Ọlọ́run lọ́ra láti bínú o.
Ó sì ṣeun púpọ̀.
Ó sì ṣeun púpọ̀.
Ó sì ronúpìwàdà ibi
Ah, ìgbà tó ronú pìwàdà tó jẹ́ kí Nínéfè ó ṣe gbé e. So praise the Lord.
Hallelujah.
So orí bó o ṣe ń mọtí tó ń ṣẹlẹ́lẹ́yà kiri yẹn.
The way you are taking alcoholic drinks and you are misbehaving.
Ó dùn àwọn kan nínú ẹbí rẹ pé o ronú pìwàdà, ò mọtí mọ́.
Some people are pained as you have repented and you are not taking it again.
Ó ṣeé ṣe kó jó nígbàgbọ́, ó sì ṣeé ṣe kó má jó nígbàgbọ́.
This person, they are Christian, they may not be Christian.
Ẹni gbàgbọ́ pé bó o ṣe mutí kú nù.
Somebody that believes that this is how you will drink and die.
Ó wá gbọ́ pé o ti kó sílé ẹ̀.
And they know that you have not moved to your house.
Ó gbọ́ pé o ti jẹ́ ọmọlúàbí.
They heard that you are not a responsible person.
Wọ́n ní ó ń bà wọ́n nínú jẹ́ nítorí o yí padà.
They said they are angry because you repented.
Ṣé o ti rí báyìí?
Can you see?
Ìdí nìyí tó gbọ́dọ̀ fi múra láti yí padà pátápátá.
That's why you must be ready to repent completely.
Ẹ jẹ́ kí á tẹ̀síwájú.
Let's press further.
Ǹjẹ́ nítorí náà, Olúwa, èmi bẹ̀ ọ́, gba ẹ̀mí mi kúrò lọ́wọ́ mi.
Jónà nìyí o.
This is Jonah,
Ó ní ẹni lọ kéde sí Nínéfè.
the person that went to preach to
Ó rí i pé ìlú Néfè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
You could see that they have heard the word of God.
Gbogbo wọn yí padà.
They have repented.
Ó wá ní torí pé wọ́n yí padà nílùú Nínéfè, ó sàn fóun kóun kú ju ìwà láàyè òun lọ.
He said because they have repented in that city of Nineveh, it's better for him to die than for him to live.
Ó ti gbàgbọ́ pé tí òun bá wàásù ìhìn rere yìí, àwọn ènìyàn yìí tó bá yí padà, wọn ò ní kú.
He has forgotten that if we preach the gospel, if these people should repent, They will not die and they will not be destroyed.
Wọn dẹ̀ ní pa wọ́n run. Bíbélì sọ wá pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún.
Bible said he was grieved.
Ǹjẹ́ o mọ̀ pé bó ṣe jẹ́ ẹ̀dùn ọkàn fún ọ̀pọ̀lọpọ̀ nítorí ó ronúpìwàdà
You know, that's how it grieves some people because you have repented.
Ó dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì pé bẹ́ẹ̀ ni pé kóun kúkú kú torí ìwà láàyè.
Some people are grieved that they should have they died because of your living.
Tó bá ṣe mí nìwọ ni mo bá yí padà.
If I were you, I would repent.
Màá máa retí ìgbà tọ́tá mi ó kú nítorí mo yí padà.
I will be expecting when my husband or my enemy will die because of me.
Praise the Lord.
Hallelujah.
Ẹ tẹ̀síwájú.
Nítorí tí ó sàn fún òun láti kú
Ó sàn fún Jónà nù, ó sàn fóun láti kú
ju àti wà láàyè.
ju kóun wà láàyè o.
Nígbà náà ni Olúwa wí pé, ìwọ ha ṣe rere láti bínú?
Olúwa wá sọ fún un pé, O ò ṣe rere tó láti bínú o.
Jónà sì jáde kúrò ní ìlú náà.
Jónà bá bínú, ó fìlú sílẹ̀.
Ó sì jókòó ní ìhà ìlà
Ó ń retí ìgbà tí iná ó sọ tí ó run ìlú ọ̀hún, ó bá jókòó ní ìlà oòrùn.
Ó sì pa àgọ́ kan níbẹ̀ fún ara rẹ̀.
Ó pa àgọ́ kan níbẹ̀ fún ara rẹ̀.
Ó sì jókòó ní ibòji lábẹ́ rẹ̀
Ó jókòó ní ibòji lábẹ́ ẹ̀
títí yóò fi rí ohun tí yóò ṣe ìlú náà.
títí yóò fi ṣe nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìlú Nínéfè.
Olúwa Ọlọ́run sì pèsè ìtàkùn kan.
Ọlọ́run bá kọ́kọ́ fẹ́ tu Jónà nínú o, ó pèsè ìtàkùn kan.
Ó sì ṣe kí ó gòkè wá sórí Jónà
Ó gòkè wá sórí àgọ́ tó pa.
kí ó lè ṣíji bo orí rẹ̀
Ìtàkùn yẹn bá sì jí bo Jónà lórí láti gbà kúrò nínú ìbànújẹ́ rẹ̀.
láti gbà á kúrò nínú ìbìnújẹ́ Jónà sì yọ ayọ̀ ńlá nítorí ìtàkùn náà.
Jónà yọ ayọ̀ ńlá nítorí ìtàkùn yìí.
Ṣùgbọ́n Ọlọ́run pèsè kòkòrò kan
Ní ọjọ́ kejì, Ọlọ́run pèsè kòkòrò kan.
Nígbà tí ilẹ̀ mọ́ níjọ́ kejì. Ó sì jẹ ìtàkùn náà.
Ó jẹ ìtàkùn náà.
Ó sì rọ.
Ìtàkùn bá rọ.
Ó sì ṣe nígbà tí òòrùn là, Ọlọ́run sì pèsè ẹ̀fúùfù gbígbóná ti ìlà
Ó ṣe nígbà tí oòrùn là, Ọlọ́run pèsè ẹ̀fúùfù gbígbóná ti ìlà oòrùn.
Òòrùn sì pa Jónà lórí
Oòrùn pa Jónà lórí.
tó bẹ́ẹ̀ tí ó rẹ̀ ẹ́.
Ó wá rẹ̀ ẹ́.
Ó sì fẹ́ nínú ara rẹ̀ láti kú.
Jónà wá ń fẹ́ ọ̀nà àtikú báyìí o.
Ó sì wí pé ó sàn fún òun láti kú ju àti wà láàyè lọ.
Ó wá sọ ọ́ níwájú Ọlọ́run, ó sọ fóun kóun kú o torí Nínéfè ronúpìwàdà. Ṣé o ti wá rí i pé ìrònúpìwàdà rẹ ó ń fọ́ ọ̀tá rẹ lórí?
Can you see your repentance is giving your enemy headache?
Àìmáa kóbìnrin kiri yẹ tán mọ̀ pé o ò ní máa náwó òjijì mọ́, ó ń bí wọn nínú.
Your refusal to womanize that they know that you not be spending.
Ọtí tó ń mu tó ń náwó lé lórí tó ń mu mọ́, ó ń bí wọn ní, ó ń dùn wọn.
That you desisted from their pain.
Kí ló dé tó yí padà pátápátá?
Why don't you repent completely?
Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ọlọ́run sì fún Jónà pé, ó ha tọ́ fún ọ láti bínú
Ọlọ́run wá wí fún Jónà pé, ó ṣé ó tọ́ sí ọ láti bínú nítorí ìtàkùn?
nítorí ìtàkùn náà? Òun sì wí pé, ó tọ́ fún mi láti bínú títí dé ikú.
Jónà wá ní ó tọ́ sóhun, òun fẹ́ òun kọ́dà ó tọ́ sóhun láti bínú títí dé ikú.
Nígbà náà ni Olúwa wí pé, ìwọ kẹ́dùn ìtàkùn náà
Ìwọ kẹ́dùn ìtàkùn lásán.
nítorí èyí tí ìwọ kò ṣiṣẹ́.
Ìtàkùn tó ò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni ìwọ kò mú un dàgbà.
Ìwọ kọ́ ló mú dàgbà.
Tí ó hù jáde ní òru kan.
Ó hù jáde ní òru kan.
Tí ó sì kú ní òru kan.
Ó dẹ̀ kú ní òru kan.
Kí èmi kí ó má sì dá Nínéfè sí.
Kóun má dá, Ọlọ́run wá ní kóun má dá Nínéfè tó ronúpìwàdà ẹ̀ṣẹ̀ sí.
Ìlú ńlá nì.
Ìlú ńlá nì.
Nínú èyí tí ju 600,000 ènìyàn wà.
Nínú èyí tí ju 600,000 ènìyàn wà.
Tí kò lè mọ ọ̀tún mọ òsì nínú
Wọn àwọn ènìyàn tó wà nílùú Nínéfè yìí, wọn kò mọ ọ̀tún mọ òsì nínú ọwọ́ wọn.
Àti ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn.
Wọ́n tún ní ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn. Hàn? Praise the Lord.
Hallelujah.
A rí wípé níhìn yìí, Ọlọ́run retí ìrònúpìwàdà èmi àti ẹ̀yin.
You see that here, God is expecting your repentance and my
Ẹ jẹ́ ká wo nǹkan tí Ìṣe Àpọ́stù sọ fún wa.
Let's see what the Act of Apostles says.
Orí 3,
Chapter 3,
ẹsẹ̀ 17.
Verse 17.
3:17.
Yes.
3:17.
Ǹjẹ́ nísinsìnyí, ará, mo mọ̀ pé nípa àìmọ̀ ni ẹ̀yin fi ṣe é,
Ǹjẹ́ nísinsìnyí, ará, nípa àìmọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ fi ń dá ẹ̀ṣẹ̀ tí kò yẹ tí wọ́n sì ronúpìwàdà yìí.
Gẹ́gẹ́ bí àwọn olórí yín pẹ̀lú.
Gẹ́gẹ́ bí àwọn olórí yín ti ṣe é.
Ṣùgbọ́n ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ láti ẹnu gbogbo àwọn wòlíì wa pé,
Ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ látẹnu àwọn wòlíì rẹ̀ wá, gbogbo àwọn wòlíì ẹ̀ wá wípé,
Kristi rẹ̀ yóò jìyà.
Kristi rẹ̀ yóò jìyà.
Òun ni ó mú ṣẹ bẹ́ẹ̀.
Ṣẹ̀rí báyìí, Jésù ti jìyà nítorí ká lè ronúpìwàdà.
Jesus has suffered for us to repent.
Ẹ Ẹ jẹ́ kí gbogbo wa yí padà.
Ẹ ronúpìwàdà.
Let us all repent.
Ẹ jẹ́ á ronúpìwàdà.
Kí ẹ sì tún yí padà.
Ẹ jẹ́ á yí padà sí Ọlọ́run.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
A lè pa ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Kí àkókò ìtura bá lè
Àkókò tá a bá yíyí padà wa, ó mú àkókò ìtura bá wa o. Ọlọ́run ó dẹ̀ ràn wá ní ọwọ́.
Amen.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Àmín.
Ọlọ́run fúnra ẹ̀ ló pè wá sí ìrònúpìwàdà.
God is calling us to repentance.
Ẹ jẹ́ ká wo Luke 5:32.
Luke chapter 5, verse 32. Èmi kò wá pé àwọn olódodo,
Jésù sọ̀rọ̀ o, òun kò wá ìpè olódodo o.
bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà.
Òun wá, Ọlọ́run wá láti pe ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà o. Gbogbo ẹlẹ́ṣẹ̀ tó ń gbọ́ mi nílé, tó mọ̀ pé nǹkan tó ń ṣe ó kù káàtó, ẹ jẹ́ ká yí padà.
Every sinner listening to me at home, you know what you are doing is not right. Let us repent.
Àkókò ti tó.
It is high time.
Lórúkọ Jésù, Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Àwa náà tá a jẹ́ ọmọ Ọlọ́run, tí a bá ronúpìwàdà, Ọlọ́run sọ fún wa wípé ayọ̀ wà fún wa ní ọ̀run.
We that are children of God, if we can repent, there is joy for us in heaven.
Ẹ jẹ́ ká wo Luke 15 verse 7.
Luke chapter 15, verse 7.
Mo wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ yóò wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronúpìwàdà
Mo wí fún yín, ayọ̀ wà ní ọ̀run o lórí ẹlẹ́ṣẹ̀ ẹyọ kan tó ronúpìwàdà
jù lórí olóòótọ́ 99
ní ju olóòótọ́ 99 tí kò ronú tiẹ̀ kó pìwàdà.
tí kò ṣe àìní ìrònú.
Ayọ̀ wà lórí ẹlẹ́ṣẹ̀ ẹyọ kan báyìí
There is joy over a sinner
tó ronúpìwàdà ju ẹlẹ́ṣẹ̀ 101
that repents than righteous that are 99
tí kò ronúpìwàdà.
that did not need the repentance.
Nítorí náà, gbogbo wa, ẹ jẹ́ ká ronúpìwàdà o.
Therefore, every one of us, let us repent.
Ẹ jẹ́ ká wo Luke àbí Act of Apostle 11
Acts 11,
verse 18.
verse 18.
Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, wọ́n sì pa ẹnu wọn mọ́.
Gbogbo wọn nígbà tán gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tán, wọ́n pẹnu wọn mọ́ o.
Wọ́n sì yin Ọlọ́run lógo wípé, Ǹjẹ́ Ọlọ́run fi ìrònúpìwàdà sí ìyè
Wọ́n yin Ọlọ́run lógo wípé, Ọlọ́run fi ìrònúpìwàdà sí ìyè àwa kèfèrí. Ṣé ẹ ti rí báyìí? Àwọn kèfèrí ẹlẹgbẹ́ wa ti ń yí padà o.
Our fellow Gentiles are repent.
Ẹ jẹ́ káwa náà yí padà o.
Let us repent too.
Ayọ̀ wà fún wa o tá a bá lè yí padà.
There is joy for us if you can repent.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
And may the Lord help us.
11 verse 18. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá, lé orúkọ Jésù.
Amen.
Adúpẹ́ aláyọ̀, àyìn lógo nítorí ẹ̀yin gbọ́ tiwa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́ kó wọnú ayé wa.
Amen.
Agbára ìrònúpìwàdà tòótọ́ tó jinlẹ̀, Olúwa sọ sínú ọkàn wa.
Amen.
Látòní lọ, ká di ẹ̀dá tuntun.
Amen.
Ká di ohun èlò ayọ̀.
Amen.
Ká má ṣe parọ́ mọ́. Ká má ṣe ṣèké mọ́. Ká di àtúnbí pọ́nbélé. Ògo ní fún ọ lókè ọ̀run o. Jésù Olúwa wa.
Amen.